Congratulations, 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 congratulations. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ṣàlàáfíà ni mo bá gbogbo yín. Yá ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad, òun náà ni a ṣì wà. Yá ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gá wa, ògbóǹtarìgì òṣèré orí ìtàgé tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Yomi Fábíyì. Ah, mo mà kí yín o, ẹ kú iṣẹ́ takuntakun. Mr Yomi Fábíyì, ẹ kú iṣẹ́ takuntakun. Mo gbóṣùbà fún yín, mo gbóríyìn fún yín. Ah, Ọlọ́run á gba ọwọ́ yín ṣe ìyanu lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ah, mo kí yín. Ẹ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ ní gbogbo nǹkan tó bá gbà lẹ máa fún un lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ náà. Ah, Mr Yomi Fabiyi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn tó ń wá justice for Mohbad, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín. Lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà tó ń wá justice for Mohbad, gbogbo wa dúpẹ́ lọ́wọ́ yín, Mr Yomi Fabiyi. Ọlọ́run á máa fún yín ṣe. Ọ̀tọ̀ ni kéèyàn sọ̀rọ̀, ọ̀tọ̀ ni ká bá bẹ́ẹ̀. Ah, Mr Yomi Fabiyi, ẹ sọ bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ náà. Mo ti máa ń tẹ̀lé yín látòrí ọ̀rọ̀ Bàbá Sùwé, tí mi ò bá ṣe mistake, nígbà tí ọ̀rọ̀ Bàbá Sùwé náà ṣẹlẹ̀ ńgbà yẹn lórí ọ̀rọ̀ NDLEA. Ẹ gbìyànjú, ẹ sa gbogbo apá yín. Ìgbà yẹn ni mo mọ̀ wípé o àṣé lọ́ọ̀yà náà tiẹ̀ níyín. Òṣèré orí ìtàgé lásán lèmi tiẹ̀ kọ́kọ́ pè yín, mi ò mọ̀ wípé ẹ tún mọ̀ nípa iṣẹ́ lọ́ọ̀yà. Àtìgbà yẹn ni mo ti ń follow yín, tí mo ti ń wò pé ah no, èèyàn ni ẹ̀gbọ́n yìí. Ah, Ọlọ́run á máa fún yín ṣe. Ẹ kúrò lórí ọ̀rọ̀ Bàbá Sùwé, tí Bàbá Ìjẹ̀ṣà náà tún ṣẹlẹ̀ pẹ̀lú Princess lórí bọ́n ṣe parọ́ mọ́ ó fipá bá ní lò pọ̀, kò fipá bá ní lò pọ̀. Bó tiẹ̀ ti lè jẹ́ pé ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà náà ó padà já síbi tí ó já sí bọ̀, síbẹ̀síbẹ̀ náà ẹ máa gbìyànjú, ẹ gbìyànjú, ẹ sapá yín. Now ọ̀rọ̀ tí Mohbad wá ṣẹlẹ̀, ẹ tún dìde náà. Ẹni tó bá kú last breath nínú yín, ẹ máa fi fight fún justice. Ah, Mr Yomi Fabiyi, gbogbo nǹkan tó bá mí nínú nǹkan yẹn, Ọlọ́run ò ní fọwọ́ bànújẹ́ kan. Èyí tí kò mí, Ọlọ́run ò ní fọwọ́ bànújẹ́ kan. Gbogbo àdáwọ́lé yín báyìí a máa yọrí sí rere lágbára Èdùmàrè. Alálẹ̀ Yorùbá, àwọn tó tẹ̀lé Yorùbá dó, wọn á dúró tì yín. Alálẹ̀ Yorùbá tó tẹ̀lé Yorùbá dó, tí Yorùbá fi ń jẹ́ Yorùbá lẹ́ni yìí, gbogbo àwọn irúnmọlẹ̀ tó tẹ̀lé Yorùbá dó, wọn á dúró tì yín. Jésù Kristi á dúró tì yín. Ànábì Muhammad á dúró tì yín. Ọlọ́run tó wá ṣe ẹ̀dá ayé òun ọ̀run, tó dá ohun tó mí, tó dá ohun tí ò mí, á dúró tì yín. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn olólùfẹ́ justice for Mohbad, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn tó ń wá justice fún Mohbad, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín. Ah, justice for Mohbad, justice for Mohbad. Wọ́n ròyìn bí èrò ṣe pọ̀ ní Ìkòròdú ní coroner inquest. Wọ́n dẹ̀ ròyìn iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe. Ah, Ọlọ́run tó ṣọ́ yín lọ, tó ṣọ́ yín bọ̀, á túbọ̀ máa dúró tì yín. Ah, nǹkan kan ò ní ṣe yín lágbára Èdùmàrè. Gbogbo àwọn tó bá sọ wípé ẹ̀ ní ṣe iṣẹ́ yìí ní àṣeyè, lójú ẹ̀mí wọn báyìí ló máa ṣe, tá a máa gba justice fún Mohbad. Ah, Mr Yomi Fabiyi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn olólùfẹ́ justice for Mohbad, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá justice for Mohbad, ẹ tún bá wa dúpẹ́ lọ́wọ́ Mr Yomi Fabiyi pé wọ́n wí bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n ní àwọn máa stand, wọ́n ní àwọn máa call for justice for Mohbad, wọ́n ní àwọn máa organize a protest. A dẹ̀ dúpẹ́ pé wọ́n organize a protest náà, ó dẹ̀ lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Ah, Mr Yomi Fabiyi, ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ fún protest yìí pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọpẹ́ ni mo wá fi fídíò yìí dá lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń dúró fún justice for Mohbad. Gbogbo wa, lọ́kùnrin, lóbìnrin, Lọ́mọdé lágbàlagbà, a ò mà ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ. A ò ní tẹ́ní tìkà, a ò ní rìn níjó ebi ń pọ̀nà. A gbogbo ẹni títí ẹ ti bàjẹ́, lágbára Èdùmàrè, kò ní bà títí wa jẹ́. A ò ní ṣìrìn o. A gbogbo ẹ̀yin abiyamọ ayé, ọmọ yín ò ní ṣìyàn. Lọ́kùnrin kò ní ṣìyàn, lóbìnrin kò ní ṣìyàn. Gbogbo ẹ̀yin abiyamọ ayé o, àwọn ọmọ yín ò ní gbé egun eléegun, wọn ò ní gbé egun eléegun o. Àwọn ọmọ yín, wọn ò ní rìn lọ síbi tí kú ti máa pa wọ́n. Àwọn ọmọ yín, wọn ò ní rìn lọ síbi tárùn ti máa gbé wọn dè. Ìṣọ́ àti ààbò tó péye, Olúwa máa fi ṣọ́ gbogbo wa lágbára Èdùmàrè. Yomi Fábíyì, ó kú iṣẹ́ takuntakun. Bàbá Mohbad, ìyá Mohbad, wẹ́ inú mi dùn fún àjọṣepọ̀ tó fẹ́ wà láàrin yín báyìí. Kọ́lọ́hún wá wo ọlá àjọṣepọ̀ yìí. Àwọn ò sọ pé bóyá kẹ́ ẹ tún padà fẹ́ra yín o, but tó bá wà nínú àkọọ́lẹ̀ Ọlọ́run, tó bá wà nínú àkọọ́lẹ̀ Ọlọ́run, tó bá jẹ́ pé bí Ọlọ́run ṣe kọ́ náà nìyẹn pé bàbá Mohbad àti ìyá Mohbad, ìpasẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ilẹ̀ máa tún fi padà tún jọ di lọ́kọ-láya padà, kò sí nǹkan táwa fẹ́ ṣe sí, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí tó bá ti jẹ́ pé àkọọ́lẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run ò dẹ̀ pa wá láṣẹ pé ká máa tú yìgì bí kò ṣe ká máa so yìgì. Tó bá jẹ́ pé bí Ọlọ́run ṣe kọ́ nìyẹn sẹ́, bí mo tún ṣe sọ pé ìpasẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí ni bàbá Mohbad àti ìyá Mohbad tó ti fira wọn sílẹ̀ fúngbà díẹ̀, wọn á tún fi reconcile padà. Wẹ́ ọpẹ́ ní f'Olúwa. Èmi ò lè go against ẹ̀ pé ẹ má padà tó bá jẹ́ pé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn, but gbogbo àdúrà tiwa sí Olúwa ni wípé justice fún Mohbad, kọ́lọ́run fún wa, kọ́lọ́run fi ojú àṣebi hàn, kó tú àṣírí àwọn àṣebi, kó tú àṣírí àwọn amòòkùnṣèkà, kọ́lọ́run tú àṣírí wọn. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run máa tú àṣírí wọn lágbára Èdùmàrè. Láìpẹ́ láì jìnnà, a máa gba justice fún Mohbad. Coroner inquest àti rí sìn wípé improvement ti ń wà, improvement ti ń wà sìn, tó dẹ̀ sure pé from coroner inquest now, ẹjọ́ yìí ó ń lọ sí high court. Tó bá dẹ̀ fi lè di high court, mo mọ̀ wípé lágbára Ọlọ́run, a máa gba justice. Yomi Fábíyì, mo dúpẹ́ lọ́wọ́ yín, ọ̀gá wa tàtà, ọ̀gá wa gidi. Ohun tá a ní kí àwọn onítíátà kan kí àwọn náà ṣe nìyẹn, káwọn náà jáde síta, kán kúrò lẹ́yìn àbòsí, kán má fọwọ́ bo irọ́ lójú, kán má tẹ̀lé àwọn òṣìkà èèyàn ẹ́, àwọn tó ti ń sọ̀rọ̀ sí wa lẹ́yìn pé àwọn ọmọ onítíátà wọn ò dá sọ̀rọ̀ justice for Mohbad, ṣebí celebrity ni Mohbad, ṣebí kinní kan now àti ń jáde báyìí. Àwọn kan tó wá lọ ń fọwọ́ bo irọ́ lójú, wọ́n fẹ́ máa dọ̀tí àwọn ọmọ onítíátà, wọ́n fẹ́ máa dọ̀tí àwọn ọ̀gá wa ẹ́, àwọn bí Ìyábọ̀ Òjó, kí n dárúkọ ẹ, àwọn bí Ìyábọ̀ Òjó, jáwọ́ kò nu àpọ̀n tí kò yọ sórí. Gbogbo ìgbà tí n bá sì rántí ọ̀rọ̀ yẹn pé ìwọ ló ń bà kí wùn mí, inú mi ò kí ń dùn. Bí mo ṣe like ẹ tó, Ọlọ́run, bí mo ṣe like ẹ tó, inú mi ò kí ń dùn. Jáwọ́ kò nu wà burúkú yìí. Ìwọ náà follow justice for Mohbad. Jẹ́ ká gba justice fún Mohbad. Ọmọ nìwọ náà bí kalẹ̀ yìí. Kí ló mọ̀ tó lè ṣẹlẹ̀ sọmọ ẹni ọ̀la? Ṣé nǹkan tó ṣẹlẹ̀ sí ìdílé Alọ́ba, tó bá ṣẹlẹ̀ sí ìdílé ẹ, ṣé inú tiẹ̀ náà máa dùn? Ṣé inú ẹ máa dùn? Inú ò lè dùn náà. Ṣé báwọn òṣèré orí ìtàgé bí ẹgbẹ́ ẹ, ṣé báwọn náà ń fight fún justice yẹn? Why tí wọn náà join ni wọn? Ẹ wo, ẹ ṣé gan, ẹ̀yin lólùfẹ́ mi, àní rí jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV, kí ẹ follow mi. Ẹ ṣé gan, ẹ̀yin lólùfẹ́ mi, àní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi, tá a dúpẹ́ gidigidigidi ní ọwọ́ wọn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó kù, ẹ jọ̀ọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Èèyàn ni wọ́n, wọ́n ṣiṣẹ́ takuntakun. Ọlọ́run á dẹ̀ máa fún wọn ṣe. Ire o.